Ẹ kú dédé àsìkò yìí o. Ọmọ yín náà ni ọmọ New Model Ventures. A wà lórí ẹ̀kọ́ èdè Yorùbá. A wà ní apá kẹta, ṣíṣe nǹkan, ṣíṣe nǹkan apá kẹta. Ẹ jẹ́ ká tún wo àwọn nǹkan kan tí a tún lè gbé yẹ̀wò lónìí. Àwọn gbólóhùn tó ń tọ́ka àwọn nǹkan tí àwọn ẹnìkan ń ṣe. Àwọn gbólóhùn tó ń tọ́ka àwọn nǹkan tí àwọn ẹnìkan ń ṣe. Kí ni àwọn ẹnìkan ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí a lè mọ̀? Ẹ jẹ́ ká wò ó. Àkọ́kọ́ ní àwọn akẹ́kọ̀ọ́ ń jáde lọ. Àwọn akẹ́kọ̀ọ́ ń jáde lọ. Kí ni àwọn akẹ́kọ̀ọ́ ń ṣe? Àwọn akẹ́kọ̀ọ́ ń jáde lọ. Èkejì ní olùkọ́ ní kí àwọn akẹ́kọ̀ọ́ pàtẹ́wọ́ fún ara wọn. Olùkọ́ ní kí àwọn akẹ́kọ̀ọ́ pàtẹ́wọ́ fún ara wọn. Kí ni olùkọ́ sọ fún àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n ṣe? Olùkọ́ ní kí àwọn akẹ́kọ̀ọ́ pàtẹ́wọ́ fún ara wọn. Ìkẹta sọ wípé Káyọ̀dé sùn lórí ibùsùn. Káyọ̀dé sùn lórí ibùsùn. Níbo ni Káyọ̀dé sùn sí? Ṣé ilẹ̀ẹ́lẹ̀ ni? Ṣórí àga ni? Káyọ̀dé sùn lórí ibùsùn. Ìkẹrin wá sọ wípé Fúnmilọ́lá ń wẹ̀. Kí ni Fúnmilọ́lá ń ṣe lọ́wọ́? Fúnmilọ́lá ń wẹ̀. Ìkarùn-ún ní Olú ń gbá gbogbo àyíká ilé. Olú ń gbá gbogbo àyíká ilé. Ó lè wá bí ìbéèrè wípé kí ni Olú ń ṣe lọ́wọ́? Olú ń gbá gbogbo àyíká ilé. Ẹ jẹ́ ká wo ìkẹfà. Ìkẹfà ní Rẹ̀mílẹ́kún ń fọ aṣọ. Kí ni Rẹ̀mílẹ́kún ń ṣe? Rẹ̀mílẹ́kún ń fọ aṣọ. Ẹ jẹ́ ká wò ó lẹ́ẹ̀kan sí àwọn gbólóhùn tí a kọ sílẹ̀. A ní àwọn gbólóhùn tí ó ń tọ́ka àwọn nǹkan tí àwọn ẹnìkan ń ṣe. Mo ní àkọ́kọ́ sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ ń jáde lọ. Èkejì ní olùkọ́ ní kí àwọn akẹ́kọ̀ọ́ pàtẹ́wọ́ fún ara wọn. Ẹ̀kẹta sọ wípé Káyọ̀dé sùn lórí ibùsùn. Káyọ̀dé sùn lórí ibùsùn. Ìkẹrin wá sọ fún wa wípé Fúnmilọ́lá ń wẹ̀. Fúnmilọ́lá ń wẹ̀. Ìkarùn-ún ní Olú ń gbá gbogbo àyíká ilé. Olú ń gbá gbogbo àyíká ilé. Ẹ̀kẹfà wá sọ fún wa wípé Rẹ̀mílẹ́kún ń fọ aṣọ. Rẹ̀mílẹ́kún ń fọ aṣọ. Ẹ fún àwọn ọmọ wa náà láyè. Ẹ jẹ́ kí wọ́n wo àwọn nǹkan tí a kọ yìí. Kán wo àmì ìdánidúró tí a fi sí, kán wo àmì ohùn tó wà níbẹ̀, káwọn náà sì ṣàmúlò ẹ̀. Ẹ ṣé.